Ẹ má fọ̀tẹ̀ bá ń tó dára jẹ́ o, ẹ má fọ̀tẹ̀ bá ń tó dára jẹ́. Gbogbo wa lọmọ Odùduwà, gbogbo wa lọmọ Odùduwà, ẹ má fọ̀tẹ̀ bá ń tó dára jẹ́. Àwọn Yorùbá máa ń pa òwe kan, wọ́n ní ìjà ló dé, òun lorin dòwe. Ìjà ló dé lorin dòwe. Yorùbá ò kàn dẹ̀ kí ń dédé sọ̀rọ̀ láì nídìí. Ìjà ló dé lorin dòwe. Òwe yẹn ṣe yé mi lóòótọ́ ni wípé òótọ́ ni, tíjà bá dé, orin máa ń dòwe ni. Ẹni téèyàn ti ń pọ́nlé tẹ́lẹ̀, téèyàn ò kì í kàn lábùkù, á wá dẹni téèyàn bẹ̀rẹ̀ sí ní rí fín, téèyàn ń kàn lábùkù. Ìjà ló dé lórin fi dòwe. Mo rí fídíò kan, ó ti pẹ́, tí Kábíyèsí Olúwo ti Ìwó, Ọba Abdulrasheed Àkànbí, tí wọ́n ṣe. Fídíò yẹn ti pẹ́ gan o. Ẹ gbọ́ nǹkan tí kábíyèsí sọ, kẹ́ ẹ wá tún gbọ́ ohun tí wọ́n ń sọ lórí that same subject lónìí. Ẹ mọ̀ wípé ìjà ló dé lórin dòwe. Fídíò tí mò ń sọ nìyí.
Me and Oni do talk. We have a very good relationship. We are, he's the head of all kings in Yoruba land.
Ẹ mi ò gbọ́ sà, mi ò gbọ́ sà, ẹ bá ń tún sọ.
He's the head of all kings in Yoruba land.
Ẹ tún bá, ẹ má bínú kábíyèsí, ẹ tún bá ń tún bẹ̀ yẹn sọ sà.
He's the head of all kings in Yoruba land. That's the source. So it doesn't matter what anybody says. The Ife is the source of all crowns. Ife, that's where Oduduwa lived and got his crown from. Every other king that is from ancient town is a prince from Ife. I am a prince in Ife. Every other crown that you see, and there is an ancient crown in Yoruba land, is a prince from Ife. So, the crown he's wearing is the father of all the crowns. So it doesn't matter what anybody says. It doesn't matter where you go and I'm establishing my something, my domain here.
And you are doing a wonderful
And I'm doing it wonderful. I'm writing my own history. It doesn't matter. Oranmiyan has written his own history and as a great king in Yoruba land. But he can be greater than his grandfather.
Nígbà kan nìyẹn o. Nígbà kan ní Kábíyèsí Olúwo ni wọ́n ń sọ báyìí. Ṣẹ́yìn náà gbọ́ nǹkan tí kábíyèsí sọ? Wọ́n ní Ọọ̀ni lolórí ọba nílẹ̀ Yorùbá, Ọọ̀ni lolórí ọba nílẹ̀ Yorùbá. Wọ́n tún wá fi kún wípé Ifẹ̀ òun ni source gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Ifẹ̀ ní source, Ọọ̀ni dẹ̀ lolórí ọba ilẹ̀ Yorùbá. Kábíyèsí Olúwo, Ọba Abdulrasheed Àkànbí ni wọ́n sọ fúnra wọn o, kì í ṣe AI o, kò dẹ̀ ń ṣe pé wọ́n doctor ẹ̀. Nígbà tí ò tí ì síjà nìyẹn. Ṣùgbọ́n nísìn ìlú ti wá yí, orin tó ti change. Ẹ gbọ́ ohun tí Kábíyèsí Ọba Abdulrasheed Àkànbí tí wọ́n wá ń sọ lénìí.
Nítorí sẹ́rí ní Ifẹ̀, Ifẹ̀ jẹ́ ìlú tó jẹ́ pé kìí ṣe orísun Yorùbá. Orísun àwọn tó wà ń bẹ̀, Ìgbò ni wọ́n. Wọ́n yìí sọ èdè tíá, èdè wọn yàtọ̀. Olódùmarè làwọn máa ń pè, Elédùmarè làwọn máa ń pè. Àwọn ọmọ tí ń jẹ́ Elédùmarè ní èdè Yorùbá, àbí sẹ́yìn máa tí ń jẹ́ Elédùmarè? Ṣètùmọ̀ ẹ̀ wà ní Yorùbá? Olódù làwọn mọ̀. Àwọn Ùgbò ló níbẹ̀ yẹn, sọ a lè sọ pé orírun wa ní Ifẹ̀, torí kò sí àṣà Yorùbá níbẹ̀.
Ṣe rí wípé ọ̀rọ̀ yẹn kò rújú, kò nílò káṣẹ̀ lọ gba lọ́ọ̀yà láti wá bá wa interpret ẹ̀. Ó yé ọlọ́gbọ́n wípé ìjà ló dé lórin dòwe. Ó ti wá yé èmi pàápàá ń sìn pẹ̀lú fídíò méjèèjì wípé gbogbo nǹkan tí Kábíyèsí Olúwo tí wọ́n ń sọ lénìí nípa Ọọ̀ni tàbí nípa Ilé Ifẹ̀, wípé Ọọ̀ni kọ́ ló lórí ọba, kò nípò ju àwọn lọ, àti wípé Ifẹ̀ kọ́ ni source gbogbo ọmọ Yorùbá, èdè tí wọ́n ń sọ nífẹ̀ ó yàtọ̀, aṣọ tí wọ́n wọ̀ nífẹ̀ ó yàtọ̀, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ tí kábíyèsí tí wọ́n wá ń sọ lénìí, ìyẹn Kábíyèsí Olúwo, ó ti fi hàn wípé ìjà ló dé lórin dòwe. Nígbà tí nǹkan ṣì ń dùn, tí nǹkan dán mọ́rán láàrin Kábíyèsí Ọba Olúwo àti bàbá wa Ọọ̀nìrìṣà, Ọba Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì Ọ̀jájá, olórí aládé gbogbo, ẹ rí wípé ọ̀tọ̀ ni ohun tí Olúwo ń sọ lásìkò yẹn. Ohun tí wọ́n ń sọ ńgbà yẹn ni wípé Ifẹ̀ ní source gbogbo ọmọ Yorùbá, Ọọ̀ni sì lolórí ọba aládé gbogbo nílẹ̀ Oòduà. Mo sọ nínú fídíò tí mo ṣe gbẹ̀yìn nípa ọ̀rọ̀ yìí náà, mo sọ wípé à ń jù wọ́n ò ṣe é wí lẹ́jọ́, ìjà alára kò tán bọ̀rọ̀. Ó ti fi hàn gbangba gbangba wípé ọba Abdulrasheed Àkànbí, ìyẹn Olúwo ti Ìwó, wọ́n ní nǹkan kan nínú sí Ọọ̀ni. Òun ló fà á tí wọ́n fi wá yí ọ̀rọ̀ tí wọ́n ti sọ tẹ́lẹ̀, tí wọ́n fi yí padà. Ṣùgbọ́n mi ò tún fẹ́ bá Olúwo wí nínú fídíò yìí. Ṣé kò sáwọn àgbààgbà ńlẹ̀ Yorùbá mọ́ ni? Ẹ tiẹ̀ jẹ́ ń béèrè béèrè kan wípé nílẹ̀ tòní tó mọ́, tá a bá fẹ́ sọ wípé ta ni olórí tàbí aṣáájú Yorùbá, ta la máa pè é? Ṣé Yorùbá gan fi ìgbànú kan ṣoṣo ṣọ̀já báyìí? Mo ti ṣàkíyèsí wípé àwa Yorùbá, especially àwọn bàbá wa, àwọn àgbà nílẹ̀ Yorùbá, ó máa ń tẹ́ wọn lọ́rùn kí wọ́n máa wo nǹkan níran títí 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 tí nǹkan yẹn fi máa bàjẹ́ pátápátá tí ò ní ṣe é tún ṣe mọ́, wọ́n tó bẹ̀rẹ̀ sí ní gbégbèsè. Bẹ́ẹ̀ kẹ̀, àti kékeré báyìí náà ni a ti ń pẹ̀ka àrókò, tó bá ti dàgbà kò ní ṣe é pamọ́. Ọ̀rọ̀ táwọn bàbá wa ńlẹ̀ Yorùbá tí wọ́n kàn ń fojú lásán wò yìí nípa àwọn nǹkan tó ń tẹnu kábíyèsí Olúwo bọ́ lórí ọ̀rọ̀ Yorùbá, lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, lórí orísun Yorùbá, táwọn bàbá wa tí wọ́n jẹ́ àgbà Yorùbá tí wọ́n kàn ń fojú yẹpẹrẹ wò yìí, nǹkan ńlá ni o, kò ń ṣe nǹkan tó yẹ kí wọ́n fojú yẹpẹrẹ wò. Ni mo ṣe sọ wípé àwọn àgbà ilẹ̀ Yorùbá, ó máa ń tẹ́ wọn lọ́rùn kí nǹkan kó bàjẹ́ tán pátápátá kan tó bẹ̀rẹ̀ sí ní dá sí i. Gbẹ́ngà Adébóyè of blessed memory, ó sọ nǹkan kan tó jọ bẹ́ẹ̀ tí mo fẹ́ fi kín ọ̀rọ̀ mi yìí, tí mo fẹ́ fi kín lẹ́yìn, wípé àwọn àgbà ilẹ̀ Yorùbá, àwa Yorùbá, a máa ń fẹ́ràn láti máa wo nǹkan níran títí títí tó fi máa bàjẹ́ ká tó ṣe ẹ̀dá sí i. Gbẹ́ngà Adébóyè sọ story kan nínú àwọn record ẹ̀. Ó dárúkọ àgbà olóṣèlú kan lápá òkè ọya, Òǹtàgòrá. Ó ló sọ̀rọ̀ burúkú kan ránṣẹ́ sí gbogbo ọmọ Yorùbá nínú Tell Magazine. Kódà Gbẹ́ngà Adébóyè tún quote date, bóyá 97, bóyá 98 ló pe Tell Magazine yẹn, tí Kòtàngòrá ń sọ wípé idiot gbáà ní gbogbo ọmọ ilẹ̀ Yorùbá. Ó lóun fúnra òun, ìyẹn Kòǹtàngòrá, ó lóun lè bá akọ màálù jà tí màálù àmẹ́rẹ́. Ó ní ṣùgbọ́n ọmọ Yorùbá kan ò lè dúró wájú ewúrẹ́. Gbẹ́ngà Adébóyè ní ó sọ òkú ọ̀rọ̀ sáwọn bàbá bàbá wa nínú Tell Magazine tó jáde ní time yẹn. Nígbà táwọn bàbá wa tí wọ́n jẹ́ àgbà ilẹ̀ Yorùbá tí wọ́n gbọ́, kí ni wọ́n ṣe sí? Wọ́n dákẹ́ fẹ́mú. Dídákẹ́ fẹ́mú tí wọ́n dákẹ́, gẹ́gẹ́ bí Gbẹ́ngà Adébóyè ṣe sọ́ngbà yẹn, dídákẹ́ yẹn náà òun làwọn bàbá wa ń dákẹ́ sọ̀rọ̀ Olúwo àti Ọ̀ọ̀ni lónìí. Látijọ́ aláyé ti dáyé la ti ń gbọ́ wípé Ifẹ̀ ní source gbogbo Yorùbá tó jẹ́ orírun Yorùbá. Nígbà tí kábíyèsí Olúwo wá bẹ̀rẹ̀ sí ní yí nǹkan padà ń sìn wípé Ifẹ̀ ò ń ṣe orírun Yorùbá, ẹ má gbàgbé pé orí íńtánẹ́ẹ̀tì, níbi tó jẹ́ wípé nǹkan yìí ò lè kúrò ńbẹ̀ láyé láyé, kódà kẹ́ni tó upload ẹ̀ delete, àwọn kan ti ní tí wọ́n tún ti upload ẹ̀ padà. Orí íńtánẹ́ẹ̀tì ni ọba Olúwo ni wọ́n sọ̀rọ̀ yìí sí, èyí tó túmọ̀ sí wípé kódà gan títí láéláé, àtàwọn àrọ́mọdọ́mọ wa, tí íńtánẹ́ẹ̀tì bá ṣì wà láyé wọn, wọ́n á sì máa rí. Àwọn tí wọ́n ń ṣe Yorùbá gan, wọ́n máa ní access sí fídíò yẹn débi wípé wọ́n á lè máa lò láti fi counter ọmọ Yorùbá nígbà tí ó bá yá, wípé à ń sọ pé Ifẹ̀ ní source. Ṣé bí ọba aládé kan ló ń sọ pé kì í ṣe Ilé Ifẹ̀ ní source yìí? Kí làwọn bàbá wa tí wọ́n jẹ́ àgbà Yorùbá, kí ni wọ́n ń ṣe? Torí lónìí nílẹ̀ tòní tó mọ́, tá a bá ń dárúkọ àwọn aṣíwájú Yorùbá, wọ́n pọ̀ tí wọ́n jẹ́ jàǹkànjàǹkàn. Bàbá wa president lónìí, President Bọ́lá Ahmed Tinubu, ọmọ Yorùbá ni wọ́n. Kò sí kán fẹ́ sọ̀rọ̀ Yorùbá tàbí ọ̀rọ̀ kan tó kan ilẹ̀ Oòduà, wọ́n má pe bàbá wa Bọ́lá Tinubu síbẹ̀. Bàbá wa former president Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, wọ́n sì wà láyé, wọ́n wà láàyè. Professor Yẹmí Ọ̀ṣínbàjò, orí ti gbé àwọn náà dépò àgbà, former vice president ni wọ́n, ọmọ Yorùbá ni wọ́n. Gbogbo àwọn gómìnà gómìnà nílẹ̀ Yorùbá, àwọn àgbààgbà ẹgbẹ́ Afẹ́nifẹ́re,
àwọn Yorùbá Council of Elders,
bàbá wa Gani Adams tí wọ́n jẹ́ ààrẹ ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, gbogbo àwọn lọ́balọ́ba pátápátá, àfi kí wọ́n tètè paná ọ̀rọ̀ yìí, torí wípé bá a ṣe ń sun síwájú, kó má jábọ́, kó má jábọ́, ìjọ tó bá máa jábọ́, gẹ́gẹ́ bí mi ṣe máa ń sọ, ìjọ tó bá máa jábọ́, kò ní jábọ́ rẹ o. Tó bá dẹ̀ jẹ́ pé òótọ́ lolúwo ń sọ wípé Ifẹ̀ kọ́ ni orírun gbogbo Yorùbá, káwọn bàbá wa ńlẹ̀ Oòduà, ẹ̀yin àgbààgbà tó kù, ẹ jẹ́ ká mọ̀. Ẹ sọ wípé à Olúwo òótọ́ ló ń sọ o. Ẹ jẹ́ káwa náà mọ̀, ká mọ ìtàn wípé à Ilé Ifẹ̀ kọ́ ni source. Ṣùgbọ́n látìgbà táwa ti kéré, èmi gbọ́njú, mo dàgbà bá bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ èèyàn náà dẹ̀ ṣe dàgbà bá wípé Ifẹ̀ ní source. Téèyàn kan bá wá dìde lénìí, mi ò fẹ́ mọ bẹ́ẹ̀ nìyẹn ṣe jẹ́, ó jọba ni, kì í ṣọba ni, ó jẹ́ kinní kan, kì í ṣe kinní kan, tẹ́nikẹ́ni bá wá dìde lénìí tó wá ń sọ wípé kì í ṣe Ilé Ifẹ̀ Lórírun gbogbo ọmọ Yorùbá. Àbùkù ẹni yẹn kọ́ o, àbùkù gbogbo ọmọ Yorùbá ni. Ó túmọ̀ sí wípé a lórírun, a mọ ìtàn. Tó bá jẹ́ òótọ́ lolúwo ń sọ, ẹ̀yin àgbààgbà ńlẹ̀ Yorùbá, ẹ jáde ń sìn kẹ́ ẹ sọ wípé òótọ́ lolúwo ń sọ, kí gbogbo wa mọ̀ pé Ifẹ̀ kọ́ ni orírun Yorùbá. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ìsọkúsọ lolúwo ń sọ tí kì í ṣòótọ́, ẹ jáde ń sìn, ẹ̀yin àgbààgbà ńlẹ̀ Yorùbá, ẹ jáde kẹ́ ẹ sọ fún Olúwo wípé ìsọkúsọ ni wọ́n ń sọ, kó dẹ̀ stick sórí gbogbo wa wípé Ifẹ̀ ni source gbogbo ọmọ Yorùbá pátápátá. Tẹ́ ẹ bá tètè ṣe é nísìn, lásìkò tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ pé ẹ fẹ́ ṣe, àfàìmọ̀ kí nǹkan má ti bàjẹ́ pátápátá. Bàbá wa President Bọ́lá Tinubu, former President Olúṣẹ́gun Ọbásanjọ́, former Vice President Yẹmí Ọ̀ṣínbàjò, ẹ̀yin olórí Afẹ́nifẹ́re,
Àwọn Yorùbá Council of Elders.
Bàbá wa Gani Adams, gbogbo ẹ̀yin gómìnà gómìnà, gbogbo ẹ̀yin olóṣèlú, gbogbo ẹ̀yin àgbààgbà, gbogbo ẹ̀yin lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, ẹ tètè dìde kẹ́ ẹ jí gìrì sọ̀rọ̀ yìí o, kó tó di wípé nǹkan bàjẹ́ tí ò ní ṣe é túnṣe mọ́. Ire o.